Kúrò dáadáa kí n rí wọn. Náà.
إن الصلاة على النبي محمد نور يزيد ذاكرين جمالا.
Ntọ́jú ní kẹsàn-án bẹ́ẹ̀ ti ṣe yìí. Ẹ jọ ọkùnrin tó sẹ̀ dé yẹn ní ti pariwo. Àdúrà ni bọ́sà rẹ̀ fámìlì yìí ni ẹ̀bí kí á nìsí.
وعمل بقول الله في آياته.
Àwọn jogbo burúkú lé.
صلوا عليه
Ẹ̀mí rẹ̀ tàbí ọ̀gá. Ọ̀sìn ọ̀rí nǹkan tó túbọ̀ dé.
وسلموا تسليما.
Ẹ̀ ń tẹ́ wá láti stéètì. Ẹ wo iye wọn ti ń tọ́jú ẹ̀ nìkan. Mọ̀búrúkù. Ọdún wọn fa ọ̀dà débi tó parí ẹ̀yẹ́yẹ́.
صلوا عليه وسلموا تسليما.
Wọ́n ṣe fún agbo ní kọ́lọ̀ tó wù nínú.
صلوا عليه وسلموا تسليما.
Bínú mi ṣe dùn tó. Ẹ wá yóò bá nẹ́bì fa.
إن الصلاة
Ó kàmínà ká yóò bá nẹ́bì fa.
على النبي محمد
Wọ́n lọ wí.
نور يزيد ذاكرين جمالا.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A sì dúpẹ́.
Alhamdulillah.
Kí ló sì wọ́n tó lè dúpẹ́?
Alhamdulillah.
Bí ṣe bọ̀ ní ọlọ́fà ní.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí mo tutù láì máa sáré káàkiri títì. Mo sọ ju microphone láì lójú ẹsẹ̀ títì náà.
Bẹ́ẹ̀ni.
Náà.
إن الصلاة على النبي محمد
Bí ìbá ṣe wà burúkú, èmi lọ lérò.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe ní lẹ́ẹ̀kan gbọ́dọ̀ ṣe ní lẹ́ẹ̀kejì mọ́.
Lẹ́ẹ̀kejì mọ́.
Nítorí àwọn ẹ̀dá mo pàtì tí ẹ̀mí ìjọ Ọlọ́run ló yọ mí.
نور يزيد الذاكرين جمالا.
Ìgbà tí mo dìde sí i, mo wá sọ fún alága pé mo ń lọ ọ̀dọ̀ ọmọ burúkú nìyẹn.
Bẹ́ẹ̀ni, burúkú nù.
Alága ti SAC gómìnà political ẹ̀sìn Fẹ́mi White. Sóni ni mo lónìí ni ẹ̀sìn bá mi níbẹ̀ pẹ̀lú ògbọ́n náà.
Òní ni.
صلوا عليه أحبتي واستغفروا.
Ẹ jọ bá ti ní ẹ jọ tẹ́ ẹ bá gbọ́ èyí máa wúwa mí tẹ́bi ó gbóná jẹjẹ ẹnu mi ò kẹ́yìn náà èsì ní fojú di mí kí n má kàn lábùkù má jẹ̀ mọ́. Tí wọ́n ní jọ́ mo ti bẹ̀ ọ́ nù ẹ̀bẹ̀ mi ti tó fún ọ.
Òtútù.
Tó o bá ní mi là ní pé ó jọ.
ما لاح نجم
Kí ni yóò bá mi ẹjọ́ náà?
Àbí ọlọ́gbà.
في السماء وجالا.
Kì í sọ́dún màbúrúkú àti fámìlì wọn ni ó dá kan lẹ̀ ní wàá ní lọ sùn.
Yóò dá nǹkan lẹ̀.
Èyí náà torí mi ṣàìsùn rí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́gbọ́n ayé ń fẹ́ sí ìjì burúkú àwọn ayé ní ìjọ ń kọlù.
Ìjì burúkú. Allahu Akbar.
Kò sí àyàfi níra yín tí ò ṣe tèmi.
Bẹ́ẹ̀ni. Èsì.
Kí ló ń wọ èyí fún?
ما لاح نجم في السماء وجالا.
Ẹni tí ó sì burú jù lẹni tí ìrántí àná.
Ìrántí àná.
Gbogbo ẹ̀dá tí o bá ti rántí àná yóò kò ní jẹ́ ayé rẹ náà wàá bàjẹ́.
Allahu Akbar.
Ẹnu kẹsẹ̀ ti jẹ́ kí kọ̀kọ́ kírun ọ̀bùrúkọ àtòkò lórí ọkọ̀.
Lórí ọkọ̀.
Orí ọkọ̀ ló tòkó láti yídì.
Bẹ́ẹ̀ni.
Láì sọ ọmọ sọ́ta.
Àbí?
وخير الناس عند الله شخص تحلى بالمكارم والصفات، إذا جالسته يوما تجده.
Bàbá àwọn bàbá tí ẹ bí yín gan.
Wọ́n bí yín gan-an.
Bàtí máa fi gba bátìrì lọ́dọ̀ chájà àbùdàtí chájà olóríire yẹn.
Bẹ́ẹ̀ni.
Bàbá yín wà lọ́nà àti ìyàwó ilé àrólé báyìí.
Ilé àrólé báyìí.
Ní gọ́ọ̀mẹ̀ntì yẹn báyìí. Wájú ìta yín báyìí.
Wájú ta yín báyìí.
Àbá ọkùnrin ọlọ́run à ń gbádùn rẹ.
Ìgbádùn rẹ̀.
إذا جالسته يوما تجده.
Màmá Jésì bí alásàlátù mi ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
لطيف الأم.
Dákun, gbogbo ránṣẹ́ ti èèyàn. Ní tí o bá ní burú ọ̀sẹ̀ tiẹ̀.
Ó sì tún wọn.
Mùkí alága wa renters ní gbogbo Kwara State ẹ̀ sọ́kọ́ náà tóbi ní.
الله أكبر.
Ó yẹ kẹ́ bá mi bí ni ọ̀rọ̀ mọ̀búrúkú kọjá pé alálàáfáà dé àti dọ̀rẹ́. Ètò kó bàbá ẹ mọ̀ kó ọ̀rọ̀ ọmọ láti lọ́rin.
Láti lọrin.
Ní bàbá alájí àgbà lókè kéré kan náà ní àdàbí yàtọ̀.
أدبية أبدية.
Nínú àwọn alájà lọ́gà ní ìsígìní.
من شيخنا تاج الأدب.
Sígìní classmate mi ní sẹ́ àbẹ̀gà ní ìsígìní ẹ̀gbọ́n mi ẹ jókòó. Tẹ́ bá ti gba ìkúlé kíláàsì ṣe ní níbi ìta kọ́ tuntun sí géètì báyìí kékeré láti bọ́ sínú ilé yín báyìí.
أدبية أبدية.
Nílé tí ọ̀gá wa Mustapha gbé wọ́n máa wọlé yín sẹ́lẹ̀ báyìí náà ní.
Wọ́n gbé.
من شيخنا تاج الأدب.
Ẹ káàbọ̀ sí Alájí àgbà lọ́fà.
Lọ́fà. Káàbọ̀.
Mo ní Alájí àgbà lọ́fà ilé mi ni.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni bí Alájí àgbà ni mí.
Bẹ́ẹ̀ni.
أدبية أبدية.
Nínú ọgbà mi ilé méjì mo kọ́ fàlájí àgbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
من شيخنا تاج الأدب.
Náà tá ń sà.
لا تنسى أصلك يا فتى، علما إلى ما تنتسب.
Mo ráwọn àfáà mi lónìí.
شيخ النبي بالألماء أصل الأصول بلا الريب.
Mọ̀búrú tẹ̀ bá ń pọ́nlẹ́gà yìí lé nígbà 100 ẹ fi mílíọ̀nù kan.
Mílíọ̀nù kan.
Bàbá ló tẹ̀ gbọ́dọ̀ rí fún Ìlọrin ló wà.
Allahu Akbar.
Kò lọ wí.
بركاته عمت جميع.
Ẹ sọ 30 ọdún bàbá yín lónìí.
Lónìí.
30 ọdún bàbá ẹlòmíì ẹ̀wọ̀n ni gbogbo ọmọ rẹ wà.
Allahu Akbar.
Ó fún ọ lórí ibúlẹ̀.
Olórí wúlẹ̀.
Ó wà nígbà kéwù. 30 ọdún ṣe é kà.
Ó sì kà.
Tá a bá yọ 30 ọdún kò ń jẹ́ ẹ̀ màbúrú kọjú sí yín. Jẹjẹ ní bàbá yín pẹ̀lú ló bá lọ́wọ́ rẹ̀. Èló ló bá?
Òun ló bá ń jọ náà.
Ṣùgbọ́n kan bá kọ́ńtíráàtì kan bí igi kan tọ́ kankan lọ́rọ́ owó díẹ̀ lọ sáré gun tá lẹ́sẹ̀ wálé lọ lọ padà ọjọ́ kejì.
أبي أنت مرآتي.
Ó sì lọ Suzuki kẹgbà náà ni.
أبي أنت أسوتي.
Wọ́n ti sọ ọjọ́ orí burúkú àdúrà wa ń kọ́ gbà náà. Ẹsẹsẹ kíkìkì òròmọdìẹ níwájú àṣà. Bàbá wa ń tà ilé ìjọ náà nígbà tí ń lọ pé ta ló kọ́ ọ́lẹ̀ fún Ọlọ́run ó kọ́ ọ́lẹ̀ fún.
Ọlọ́run Ọlọ́run.
Wọ̀nà wọn kọ́ lé wọn lónìí gbogbo àwọn ẹ̀yìn àti ilẹ̀ ẹ̀ jáde wá jòkó síra yín. Ẹ̀yọ̀ bá jí lẹ́gbẹ̀ẹ́ bóde wá ó lẹ́ kiri mọ́.
Ẹ jáde wá. Ẹ̀yà àǹtí dà.
Ètò jáde owó lọ́wọ́.
أبي أنت مرآتي، أبي أنت أسوتي.
Ó yá yá, ọ̀rẹ́ mi nìyẹn, ọ̀rẹ́ mi ní State House bó lọ́rùn jèrè.
وأدبتني فمطاب منك تأدبي.
Mo kẹ́yìn ọ̀fà tẹ̀ mẹ́ níbí.
Ẹ̀ ń bẹ níbí.
Mo mọ wá fún láyọ̀. Mo wà gbogbo ọba dá mo kí yín. Ọba dá níyàwó mi.
جنوبا شمالا.
Ọmọ bá dá lẹ́yìn náà Adébóyè. Kí ló dé? Adébóyè làwọn náà.
Àdìgbò làwọn náà.
كان مثلك نادرا.
Gbogbo yín wọlé wà. Ó yá ẹ tó kí n máa rí.
ومثلك لا في مشرق أو بمغرب.
Bàbá bíìgì. Olórí.
ومثلك لا في مشرق أو بمغرب.
Adébọ̀pọ̀dà. Bàbá jọ láìwọlá. Bàbá wa sí wa.
جنوبا شمالا كان مثلك نادرا.
Olórí tí báyìí ní fún lóye ní fún bàbá wa sí wa nù.
Bàbá wà sí.
Ọgbà àwọn ẹjọ́ gbàtẹ́lẹ̀.
Àjọ gbàtà ni.
ومثلك لا في مشرق أو
Àbújá dà. Àbúkú tí Àbújá. Pápá tí ń fọmọ ọ̀fà.
Ń fọmọ ọ̀fà.
أو بمغرب. ومثلك لا
Alága ní bọ̀.
Alága ní bọ̀.
Àbí mùsọ̀kọ́lága ń bọ̀.
Ẹ ti sọ̀rọ̀.
Sọmọ kúrọ́.
Ẹ parọ́.
Ẹ bá pàlágà lè. Subhanaka rabbil izzati.
عما يصفون بصفته وأقام الله جلاله، الله جل جلاله. سبحانك رب العزة عما يصفون بصفته وأقام الله جلاله، الله جل جلاله. حمدا الدائم، شكرا لرب الأعاد. صلوا شفيع جميعكم خير المخلوق محمد. سبحانك رب العزة عما يصفون بصفته وأقام الله جلاله، الله جل جلاله.
Wọlá ẹ bá gbọ́n sílẹ̀ kó jòkó tàwọn alága láti state. Èyí wá jòkó tì mí ní ti mo lọ wí.
أبي أنت مرآتي.
Mo fẹ́ máa wòye lọ́ọ̀kan ni. Àwọn ọ̀sẹ̀ wa láti state làwọn renters wa.
Bẹ́ẹ̀ni.
Mo lọ wí.
أبي أنت أسوتي.
Ẹ bá ń tún àga alága ṣe. Ẹ dọ́pù ẹ̀ torí nǹkan ló fẹ́ jòkó wo. Nǹkan ló fẹ́ jòkó wo.
Bẹ́ẹ̀ni.
Ẹ fara wé unique. Gbogbo ládàbọ̀ tó jíjẹ.
Jíjẹ.
Alága tó rí nǹkan jẹ.
Bẹ́ẹ̀ni.
Very handsome. Mo kí political fún rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo lọ wí jèrè.
وأدبتني كم طاب منك تأدبي. وأدبتني كم طاب منك تأدبي.
Ti bẹ̀rẹ̀ wá sí náà nù.
Àti bẹ̀rẹ̀ wá sí náà nù.
Alága.
Alága.
Bí ṣe máa ń pè wọ́n ní alága mi.
Alága mi.
Ọ̀fà local government inú ẹ̀dín ní wà bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí ẹ dọ́nà fi ṣe alákòóso wa.
Allah.
Àjẹlẹ̀ tẹ́ gbọ́dọ̀ rí fi ń jọ̀. Tọ́mọdé kí ilé ẹ̀ máa sá lọ ni.
Ẹ máa sá lọ ni.
يا أبي أنت حبيبي.
Mo kí pòlítíkà. Ta ni òjòkó kí n bá ń gbé jòkó?
Tani?
Mo lè fọ àwọn ikó jòkó. Ètò àwọn arábànà àti dìde orí òdàgbà fún un. Kúrò lọ wí.
أنت أهل المكرمات.
Mo kí Aláàjì wa Fẹ́mi White.
Aláàjì wa Fẹ́mi White.
Always white.
منك عزي منك مجدي.
Olórí ọmọ kéwù charity.
أنت تسعى لنجاتي.
Alága ẹ̀yẹ lẹ́tàsí wa, alága wa lẹ́rí.
Alága wa lè rí yìí.
Ẹ̀dá láti state lẹ́tí wa.
Wọ́n ti wá.
Jẹ̀mọ́ sálága yìí ò tó wò.
يا أبي أنت حبيبي.
Project tó kọ́ fẹjú.
Tó kọ́ fẹ̀jú.
Project ńlá ni àdúgbò mi náà ni.
Bẹ́ẹ̀ni.
Mo kàn ní kúṣẹ́ 3 minutes mo ti dé palace.
Bẹ́ẹ̀ni.
Inú yẹn ń dùn lọ. Ẹ kú orí yọ tẹ̀rẹ̀ rẹ̀.
Ọmọ ìdúró ọkọ̀.
Òun bá mi ọ̀rọ̀ alága.
Bẹ́ẹ̀ni, àbúrò rẹ̀.
Níta àfi gba alága ẹ̀ gbọ́ lónìí.
Ẹ gbọ́ lé nìyí.
Olórí ẹni máa yí pé sóòlù kan ní kọjá alága ni. Àwọn òsì ní kórè ọmọ yìí.
Àní ọmọ yìí.
Jí ó yí sẹ́yìn bí stiarin ọkọ̀.
Bẹ́ẹ̀ni, ó yí.
Wọ́n bá rí dá padà. Nǹkan sí ọyọ wọ́nù.
Ọyọ wọ́nù.
Ẹ kọjú síbí. Tí ìṣẹ́ tó gbá ọ́fíìsì kan wọ́n lọ politics.
Lọ́sẹ̀lú.
Mabruk ẹgbọ́ kó wá gbé state wá.
Gbé state wá.
Torí pé ẹ ṣe political state.
Bẹ́ẹ̀ni.
Chairman local first citizen wa ní Ọ̀fà local government.
Local government.
Wọ́n tún wá dìde ńlé.
Wọ́n dìde lé.
Ẹ tí wọ́n ti fún èèyàn léwọ̀ olóríire nù.
Olóríire nù.
Àwọn ìtàn èèyàn èmi sọ olóṣèlú. Àmọ́ tí mo bá ṣe nú ayé kódà olóṣèlú ni wọ́n. Ẹ̀dá tí ó kéré jù láyé lẹ́tí ìbá fún yàn níwọ̀.
Yóò pé tí ìfún yàn níwọ̀.
Mo fẹ́ kí alága ẹ̀rọ ẹ̀sìn kí ni èmi pọ́n tí ò tó pọ̀n.
Àbí?
Ntẹ́lẹ̀ mi rí lóṣù wàlẹ́ kò tó tá a lè fi fóònù.
Bẹ́ẹ̀ni.
Ìgbéraga wa máa bàjẹ́.
Wọ́n bàjẹ́.
A máa bí pé èló gan ló ń gbà owó tí ò gba abẹ́rẹ́ farajìn.
Èló lọ ń gbà. Àbí?
Tádé wọn bá kọ̀ lọ lọ́sẹ̀ kan tó ní fúlàtà ẹ̀ níṣẹ́.
Bẹ́ẹ̀ni. Owó tí ó wà kankan.
Ọ̀kan ṣàkọ́nù ayé ọ̀ ní standing order.
Bẹ́ẹ̀ni. Àmì tí ó wà.
Tí nǹkan bá kọlù ọkọ̀ tí tó lè gbé ọdún rárá.
Kò sí lè sí.
Jẹ̀mọ́ ẹ lọ kọ́ bí ẹ ṣe ní tẹríba.
Ẹ lọ kọ́, ẹ lọ kọ́.
Èyẹ kúnlẹ̀ ní pretend ni wọ́n náà kún.
Ìwọ náà kàn járí tiẹ̀, járí tiẹ̀ náà.
Járe tiẹ̀ náà. Ẹsẹ̀ tẹ̀ wọ́n sọ táǹkù táǹkù.
Ẹ̀sìn wọn.
Wọ́n fẹ́ kí ọlọ́pàá lẹ́ẹ̀kan wọ́n nà tẹ́.
Bẹ́ẹ̀ni, bọ́lájà.
Inú ọlọ́pàá wa ń dùn tí àwọn ọba láti Kòròdú ọba ńlá láti wá bẹ̀ yẹn àwọn ní bá a ṣe máa kún ọba lé lọ́fà.
Ọba ńlá tán wá síbẹ̀ yẹn. Allahu Akbar.
Ńgbà bẹ̀ yẹn ẹ jẹ́ kọ́kọ́ gbé wọn burúkú kí n gbọ́ rírì náà àtàwọn àti rẹ gbogbo yín kí n kú rírì.
À ń bọ̀.
يا أبي أنت حبيبي.
Jẹ̀mọ́ ìyá tóbi lóòótọ́
Ìyá tóbi lóòótọ́.
àbí ìyá ò tóbi ni, àmọ́ màmí ń ṣe mistake.
Ìyá tóbi. Ó ṣàṣìṣe.
Ìyá rẹ ló gbé gírímọ́ fún jù. Ìyá rẹ lọ́gàá, bàbá rẹ lọ́gàá ìyá rẹ.
Allahu Akbar.
Ẹ wá jẹ́ sọ fún ẹ lónìí.
Lénìí.
Ìyá rẹ lè jẹ́ good mother sí ọ, kó jẹ́ bad wife sí bàbá rẹ.
Sí bàbá rẹ̀. Kì í jẹ́ ìyá rẹ̀ lọ́dọ̀ rẹ̀.
Ooo, political ọgọ́. Ọmọ tí wọ́n sọ pé good good mother síbẹ̀ kọ́ ni níyà àwọn ṣé good wife ní sí bàbá rẹ̀.
Ní àǹdá ìyá òun. Sí bàbá rẹ̀. Obìnrin ni lọ́dọ̀ ọkọ rẹ̀.
Political àwọn ọlọ́ọ̀bá kọ́ mọ́lẹ̀. Gbogbo.
Ẹ̀dá tí o bá kó òbí rẹ jáde, bóbi rẹ sì kó jáde, ọmọ rẹ ò ní kó náà jáde dáadáa.
Tí òkú ń kó rẹ̀. Allahu Akbar.
Kí ló ń bá ká? Ọ̀sọ́dún 5, ọ̀sàdúrà, ọ̀sàdúrà ọdún 3, ọ̀sàdúrà ọ̀sọ̀ọ̀sẹ̀, ọ̀sàdúrà ojoojúmọ́, ọwọ́ náà tẹ́gbẹ́ ọ̀lẹ́ tó tó lọ ti sàìmọ́lé sàn tó bí o.
Ẹ̀ ẹ̀ ojoojúmọ́ ọ̀ létò. Bẹ́ẹ̀ ni
Ìtọ́wọ́n ni ìyá rẹ ṣe fún sọ fún ọtọ́ fi éètì bàbá rẹ àtúbọ̀tán rẹ yóò bàjẹ́.
ọ̀kúra bàbá rẹ̀. Allah.
Ọ̀dà sáàrin ìyá rẹ àti bàbá rẹ. Ìyá rẹ lè rojọ́, ó lè rojọ́ tó ṣe fún bàbá rẹ nítorí ojú rẹ rí.
Bẹ́ẹ̀ ni ẹjọ́ ògbóni.
Torí ìwọ náà fẹ́ ọmọ tójú ìyàwó rẹ rí tí ojú rẹ rí dédé tó ti bàbá náà rẹ rí nù.
Ojú rẹ̀ rí. Àbí?
Ọkùnrin tí ò bá ní sùúrù kọ́ jìn kò sóbi tí ó kù sílé ọkọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Gbóò lọ wí.
أنت أهل المكرمات. منك عزي منك مجدي.
Ẹ̀yin yá wa, ẹ ṣeun.
Ẹ̀yà wa ẹ̀sìn.
Ẹ ṣe ń tẹ̀ bá bá bíà.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹ ṣe ń tẹ̀ gbà pé ẹ lọ́kọ.
Ẹgbà
Obìnrin tí wàá gbà pé lọ́kọ yóò sì ẹ̀sìn.
yóò ṣe ẹ̀sìn.
Tí wọ́n tẹ̀lé mi.
Àbùkọ́ mọ́lọ̀.
Yóò tẹ wọ́n dákẹ́ yìí báwọn. Jẹ̀mọ́ ẹni náà, obìnrin tó bá sin ọmọge nùlú ẹsẹ̀ lé ní.
Náà ó di ní.
Tó sin ọmọge ládùúgbò ẹsẹ̀ léjì.
Ó di méjì.
Tó sin ọmọge láàárín ilé ẹsẹ̀ lẹ́kẹ̀ẹ́ta.
Ó di mẹ́ta.
Tó bá rọ́pò àdúgbò fẹ́, ó gbé ẹ̀gbẹ́ mi ni.
Allahu Akbar.
Ẹ tó mọ iye tí ń lé ọká tó bọ̀ wáyé lẹ́sẹ̀ àgànà rí tó bàjẹ́ rí.
Lọ́sẹ̀ àgànná. Tó máa tẹ̀jọ débi tẹ̀ tásọ.
Ó mú àtẹ̀jọ débẹ̀.
Ẹ̀jọ̀ débi tẹ̀ tásọ bọ̀lẹ̀.
Ìyẹ kókó ìyẹ bàbá. Ìlú ò bá fẹ́ láti bí ìdè Kaduna.
Ní Kaduna, ìlú kan náà ni.
Ìlú kan náà ni ọ̀rọ̀ yìí pẹ́ rùn ká.
Èèpẹ̀ èèpẹ̀.
Ẹ dá mi lóhùn.
Àwùkọ́ kan lọ.
Ó tó á tún ọ̀gá aláìmoore ẹni ta ni.
Ta ni?
Ẹni ta lọ̀gá aláìmoore.
Ta lọ̀gá aláìmoore?
Ìwọ́n tó ọtí lọ́lé ọkọ tó ọtọ́ ọ̀rẹ́ nìkan fi ọtọ́ gbé ọ lérí. Ó yẹ kó mọ yíra mọ́ nìkan gba tiẹ̀ ni.
Tó bọ̀ tí
Tí wọn ò yẹjú rẹ̀ lọ bí lórí mẹ́rin.
àbí?
Ẹ ló débẹ̀ bí.
Àwùkọ́ ọkọ̀ mọ́ lọ.
Irú ilé kẹ́bẹ̀ ni máa wọ́ṣípù ọkọ yín tó fẹ́ yín nìkan yìí.
Tó fẹ́ nìkan yìí.
Tọ́lá wọn bí tí kejì ti bọ́ ọdẹ tọ́ba ní onígéèjì onígéèjì iye tó bí ní géèjì.
Onígéjì àti yọdún tó lù ń bẹ.
Àti iye ọdún tó lò.
Tó lù
Tọ́ba sá lu ọdún kan níbẹ̀ bọ́kàn sí ni wò ó yọ̀lẹ́ tó kì í ṣèmẹ̀wá ní ìyẹn ẹ̀.
níbẹ̀.
Ntẹ́ tí wọ́n á yẹjú lónìí pọ̀ o.
Bẹ́ẹ̀ ni ó pọ̀.
Mo sì fẹ́ kẹ́ tẹ̀lé mi débẹ̀. Àbẹ́ padà lọ́nà. Tó ọ̀yà lè kí ó lọ wá.
Ẹ káàbọ̀.
Wọ́n ti gbé dé.
Ẹ káàbọ̀.
Ìkáàbọ̀. Ẹ̀rí akọ́.
منك عزي
Mo ti ń ṣe fún yẹn, mo ṣe fún ọ lónìí, mo jẹ́ ìyàwó mi jáde. Wọ́n rí àbà. Oníkan kí ó nù. Mo lọ wí.
منك مجدي.
Wọ́n ṣe ó dìde fún ìyàwó bàbá rẹ̀, wọ́n lálùbáríkà.
Àmín.
Ọ̀kárí Làtìfà.
أنت تسعى لنجاتي.
Mabruk, Mabruk, ẹ̀yin ọmọ ajídọ́gba ẹ̀kọ́jú sí mi.
Ọdún
Bẹ́ẹ̀ bá ajídọ́gba, nígbà Mabruk ó délẹ̀ yìí, mẹ́fà ló gbé délẹ̀ yìí.
ìjọba. Bẹ́ẹ̀ ni
Dáa bàrádà mi sí ẹni á pa ọ́. Gbogbo ẹ̀yin ìyá dáadáa ẹ wá dira yín mú, ìran yín wá ń dùn.
ìwé ẹ̀yà yìí, ìdíra yín mú, ó ń dùn.
Èmi ló jẹ́ ìràn yín dùn ẹ̀ ní kí ni jàmá ẹgbà bọ́ọ̀lù ti dá yín.
Kí ni?
Gbogbo ẹ̀dá tí ò bá gba bọ́ọ̀lù ti dá ayé aláyé ní ó pa á.
Allahu Akbar. Allah.
Kí n tó fẹ́ jẹ́ alága ọ̀wà local government nísìn. Ṣé màá ṣe wà sí lórí tébù dàbí màá kọ́ kí ni màá gbọ́ kí wọ́n máa tẹ́ sáì níbẹ̀.
Àbí?
Ẹ̀yin tí ẹ sojú gẹ̀dẹ̀gbà gbogbo ibi lẹ ti fẹ́ àpíà ojú rẹ̀ ó fọ́.
Yóò fọ́.
Fara omi tọ́lọ̀ bá kọ fún ọ káyọ̀ ló sá ti dá níbẹ̀.
Ó ti dá ń bẹ́ẹ̀.
Àbí wọ́n tún máa lọ ọ́fíìsì lọ rẹ̀ bí pòlítíkà. Àwa ní èlò àti pé sáfù. Mo lò lóyún wá sí. Gómìnà sì fẹ́ rí mi, wọ́n sì gbé sáfù mọ́sálásí Jímọ̀ fà. Mo sì lágbára kí n pé méjì ní àfa àbílálà.
Ọ̀rọ̀ sókè mo wá sọ bí lónìí.
Sókí.
Kí ni ń jẹ́ bàbá? Olóyà sí.
يا أبي أنت حبيبي.
Ọmọ kan ló wo bàbá ẹ̀ báyìí.
Ó bàbá ẹ̀ báyìí.
Wọ́n sọ pé bàbá mi anta habibi.
أنت حبيبي.
Ìwọ lọ̀rẹ́ ààyò mi.
Ọ̀rẹ́ ayò mi.
Gbogbo wọn tó bá dínà bàbá rẹ yóò sì òfò.
Allahu Akbar.
Kódà lára tí mo fẹ́ kọ́ yín lónìí, kí sọ bá ẹ̀jì ní obìnrin.
Àkúrẹ́ yín.
Máa sọ̀pọ̀tì dáadé kí ìyá rẹ lè bá jèrè ẹ̀.
Ọ̀bí.
Tó bá dojọ́ fún ọkọ yín nù.
Ọkọ yín.
Bàbá àti bàbá dáadáa, tí bá ní sọ̀kọ̀ dáadáa, bàbá dáadáa ní Fèmí.
Bàbá dáadáa ní
Wọ́n tẹ̀lé ìyá rẹ̀, ó tẹ̀lé lùsà.
Ọmọ ọmọ rẹ̀.
Ẹni tó ní ìyá rẹ̀ lọ́ní kò ní wọ.
Ọdún mi.
Ìyá rẹ̀ kan gbọ́dọ̀ wojú rẹ̀ tí bá ti báyé dàrú. Ọkùnrin máa bínú kí ìyàwó rẹ̀ máa fún lésì. Ó fẹ́ sọ̀rọ̀ tánù, ẹni ọmọ rẹ̀ ní sọ̀rọ̀ mọ́ni.
Allahu Akbar. Ó bọ́ lọ́mọ rẹ̀ nù.
Wọ́n kẹ́ ẹ̀ ayé tí wọ́n sọ̀rọ̀ jù tẹ́ẹ̀bí dè yàn.
Ẹgbẹ̀yàn. Ẹgbẹ̀yàn.
Dàbílò.
أنت أهل المكرمات.
Ó ní wọ bàbá mi, Charity. Ó ní wọ ni ẹni tó yẹ kí n pẹ́ lójú mẹ́. Gbogbo tí ń jákàndé ọ̀dọ̀ rẹ̀ ló parí sí.
Rẹ̀ ló parí sí.
The best honour bàbá ló yẹ ká fún.
Àwọn alẹ́ ká fún.
Ẹ tẹ̀lé mi fa. Ẹ̀yin ìyá tí n tí wí kò tí ì dùn yín. Bàbá là ń sin tiẹ̀ lónìí ẹja tírìtì bàbá.
Bẹ́ẹ̀ni.
Tó bá di tí a fa tíkẹ́ẹ̀tì sí náà jáde. Ẹja sọ̀rọ̀ ti bàbá. Gbogbo tí a máa tírìtì ìyá ni ẹ ti tírìtì bàbá lónìí.
Bẹ́ẹ̀ni.
Kẹ́lẹ́ ọ̀kẹ́ lọ́gàá. Ó ní bàbá mi ṣe ní pọ́n ọ lé.
Ìsinmi pọ́n ọlé.
Mabruk ẹ̀yin mọ̀lẹ́bí, ẹ̀yin àti Mabruk. Mabruk Kẹ́hìndé. Ibrahim.
Ibrahim.
Màjídọ́gbọ́n.
Àjídọ́gbọ́n.
Àdúrà ní ọ̀kadì tó máa jẹ́ ìpè. Ó yà sọ̀rọ̀ ládùúrà ó kò tó dára sọ̀rọ̀ èyí náà ṣe sọ ilé nì. Àṣì chairman sir. Bàbá ló yẹ ká mú lọ́rẹ̀ẹ́ ká máa ṣàdúrà fún lọ́sàn-án àti lóru. Ká dá foundation rẹ̀ lára ọkọ̀ bàbá lára bàbá wa.
Lára bàbá wa.
Ìfẹ́ la ní sí àkókò kan ló parẹ́ nù. Bọ́ọ̀sì tó lónìí kí lọ sí lóko bàbá rẹ̀.
Ń lọ sí.
Kódà ọ̀tún so kọ́ rẹ̀ ọ̀tún súná rẹ̀.
Ọ̀sán súná rẹ̀, ọ̀tún forí, ọ̀tún yẹ oríkìtì.
Ọ̀tún yẹ oríkì rẹ̀ tì. Níbi tí bàbá lágbára dé sí mo lè sọ kinní kan.
Ọkọ̀ ọkọ̀ mọ́ wọ̀.
Ẹ̀yìn bá lóbi jèrè fún ìrànwọ́ yìí.
أنت أهل المكرمات.
Káwọn kinní kan fún kinní kan Abdullahi ní tó ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yín fẹ́ bí bàbá ànábì ló kọ.
Ìrẹ́ pẹ̀lú kọ.
Wọ́n wà máa dágbé ọmọ kinní kan.
Wọn dágbé. Ọmọ kìíní.
Bàbá tóbi kọjá kẹfì wọlé lọ. Ẹ̀kọ́ tó sì ní bí.
Ó tóbi kọjá bẹ́ẹ̀.
Gbogbo yín tẹ̀ ń jà níran yín tẹ̀ bá ti bàbá yín jẹ́ ọmọ yín náà ti múra àti bá ti ń jẹ́ padà.
Allahu Akbar.
Bọ́ọ̀mù yá yín bá kan sí bàbá tí náà tiẹ̀ kan ni.
Àbí?
Ṣùgbọ́n wọ́n tọ̀tọ̀ ní ẹmu ni ṣèbí kinní kan ló dì í.
Àbí?
Wọn ò mọ̀ gbọ́ mọ̀.
Ọkọ̀ ọkọ̀ mọ́ wọ̀.
Ó ní bàbá mi ẹni àpọ́nlé lọ jẹ́.
Bàbá mi. Ẹni àpọ́nlé lọ
Ẹ̀yin tẹ̀ wá bí ẹ lọ kọ́ bàbá yín lé o.
Ẹlọ́pàá bàbá yín lé.
Ó kú ó kú kò kú ẹ pọ́nlé.
Ẹ̀pọ́n lé.
Ẹ tó bá fẹ́ kí n bá jà bí tá a sì dáàdì wá sí. Kó sí ìbàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ó ní yé yé ọ̀fẹ́ ni mo gbé bẹ́ẹ̀ ní mọ̀ sunkún lójú ẹsẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bínú ọgbà mi sì ga tó.
Ó sì ga tó.
Ẹ̀rọ mọ́ṣáláṣí rẹ̀ bí ó kọ́ dáàdì ni mo kọ́ sí. Èmi gbélé pẹ̀tẹ́sì torí mo ti kọ́ gan gbogbo owó ní padà sọ̀kalẹ̀ yàrá kan ó gbé fún mùsíkà wọ́n wọ ọkọ sọ́wọ́n kọ́ méje bàtà ní pọ̀ mi láyà lọ́ mọ̀nà lẹ́lẹ̀